Ṣé mo dúpẹ́ Vivian lòlò wá jẹ́ mọ́ bá ròde ọ̀pẹ ló. Ṣíta èmi jẹ́ nínú ọ̀la o. Ṣíta pé mi ò jẹ́ bá wọn bú ẹ. Ẹ bá mi kí rótì ní nǹkan. Àkọsílẹ̀ yẹ mo bá ròde. Èmi ò jẹ́ gbàgbé tọpẹ́tọpẹ́. Tọpẹ́ o, àkọsílẹ̀ yìí. Ẹ bá mi kí Túnjí ìjìnlẹ̀ bámbámbá. Jídé o, yẹ́lò yẹ́lò. Jídé Jídé, mo jẹ nínú ọlá ẹ yẹ́lò. Túnjí o, ẹ bá mi kí Igwe. Tọpẹ́ tọpẹ́ àkọsílẹ̀. Rótìmí àkọsílẹ̀ yẹ́ mo bá ròde. Sibi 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 sábà sebe. Oya sábà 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 yíká. Sábà sebe. Oya sábà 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 yíká. Ládùúgbò mi. Títí yóò. Títí Abọ́yadé ọmọ ládùúgbò mi. Abọ́yadé kó. Títí yóò. Mama kò fó Mama Michael, Mama Bólú. Aláṣẹ Podium TV gbádùn ní fún ẹ. Aláṣẹ Podium TV, aláṣẹ Podium Magazine. Ìyé oge ẹ̀fọn àlàyé mo kí ẹ kí ẹ.
Wọ́n ti pọ̀ jùlọ.
Ẹ kí Túndé o, ẹ kí Níkì. Ayọ̀lá, ọmọ wọn ní bàbá mi sí ọkọ nílé rògbò yọ̀lé. Ẹ bá mi kí Àbáyọ, ẹ kí Máyọ̀, ẹ kí Wọnú Ọlá. Ọmọ ládùúgbò mi. Yé títí yóò. Yé ọmọ ládùúgbò mi. Títí yóò. Ọmọ ládùúgbò mi. Títí yé.
Ẹ káalẹ́ níbí báyìí lálẹ́ yìí o. Ẹ káàárọ̀, ẹ sì kú ìrọ̀lẹ́ níbí báyìí. Orúkọ tèmi ni Olúwadámiláre Daniel. Ẹnì kejì mi náà wà ní ẹ̀gbẹ́ mi láṣálẹ́ yìí tá fẹ́ bẹ̀rẹ̀ ètò.
Ẹ kálẹ́ bí o, bẹ́ẹ̀ sì ni ẹ kú òwúrọ̀. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa. Orúkọ mi ni Veronica Johnson, tí gbogbo ayé mọ̀ sí Vero Gbajúmọ̀.
Vero Gbajúmọ̀. A ti dé sórí ètò wa lálẹ́ yìí. Orúkọ ètò wa ní Ayé Mi, My Life. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ètò ìgbéyàwó kó tó di pé ọkùnrin àti obìnrin kan tó fẹ́ra wọn sílé. Ó máa láwọn oríṣiríṣi nǹkan tó yẹ kán gbọ́dọ̀ mọ̀, tó yẹ kọ́kùnrin mọ̀ àti eléyìí tó yẹ kóbìnrin mọ̀ kó tó di pé wọ́n á fẹ́ra wọn sílé. Tí ó ní jẹ́ pé tán bá ti wá ṣègbéyàwó tán,